فيض من النقاه فمن وعاه من النداء وراها يده وقد تطاها.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الشمس تجري على مدار والليل يمضي مع النهار والموج يطغى على البحار لكل يعلم تدابا.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
النور يسعى على الغصون والماء يجري من العيون والطير تسعد في كل حين في كل ليل حسب ما طه.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí.
الحمد لله رب العالمين.
A ṣe àlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kọ́lọ́mbà kẹ́, kọ́lọ́mbà gẹ̀.
آمين.
Àti gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba ẹ̀sìn lápapọ̀, kọ́lọ́mbà yọ́nú sí wọn Ọlọ́run.
آمين.
Wọlá la ilaha illallah.
آمين.
Gbogbo àwọn àlùfáà wa lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
اللهم آمين.
Àwọn tí wọ́n ti lọ, bá a ṣe sàárẹ̀ nírọ̀dọ̀ mi rìádì jánà.
آمين.
Àwọn tó ṣẹ́kù náà, àwọn àlùfáà wa, látòrí àwọn dọ̀kítọ́rọ̀ wa Mustapha, kọ́lọ́n dákun mọ́sá bá yọ́nú sí wọn. Ṣe lórí gbogbo àwọn àlùfáà wa yòókù, kọ́lọ́n wọ́n yọ́nú sí gbogbo wọn lápapọ̀. Gbogbo àwọn àgbárí tí wọ́n ṣẹ́kù nínú Islam, látòrí bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, bàbá wa ìmáàmù Sàdálà Ìbámigbọ́lá, Ọlọ́run dákun bá ṣàlékún dáadáa, ṣàlékún ẹ̀mí gígùn àtàláfíà fún wọn Ọlọ́run. Wọlá la ilaha illallah. Bàbá ìmáàmù Yunusu Kẹ́hìndé, kọ́lọ̀ ńlọrọ̀ ẹ̀mí wọn fún wa, kọ́lọ̀ ń jẹ́ wọn pẹ́ fún wa Ọlọ́run. Wọlá la ilaha illallah. Àfi tí wọ́n ṣàdúrà fáwọn òbí wa tá àtàrà wọn jáde, àwọn tí wọ́n ti lọ, bá kẹ́ wọn, bá
اللهم آمين.
Bá a ṣe sàárẹ̀ nírọ́dọ̀ mi rè á di jánà fún wa.
آمين.
Àwọn tó ṣẹ́kù, Ọlọ́run má jẹ́ àtàrà wọn kọ lọ́lọ́run. Wọlá la ilaha illallah. Àfi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, látòrí àwọn àlùfáà wa Ádámù, Ọlọ́run bá yọ́nú sí wọn. Gbogbo àwọn àlùfáà wa yòókù, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn bàbá bàbá tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn òkú lápapọ̀ tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn ọmọ wa yìí tá a jọ ń ṣètò, kọ́lọ́run bá gbàdúrà wọn. Ọlọ́run dákun bá yọ̀ǹda rẹ̀ fún wọn Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọlá kún fàyà kún. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìsìs lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìsìs lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú, má jẹ́ ó gbóná mọ́ wa. Gbàdúrà gbogbo alápapọ̀ kọ́ yọ́nú sí wa. Wọlá la hawla wala quwwata. A máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Mukarimal Akhlaq, èyí tí a ń ṣàlàyé rẹ̀ fúnra wa, ìyẹn ní ìwà ìjọmọlúàbí tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọnìyàn tí a fi máa pè ní mùsùlùmí, tá a fi máa pè ní ẹni tó máa Ọlọ́run, tó gba Ọlọ́run ọba gbọ́, tí ó sì fi máa jẹ́ nínú ọmọlẹ́yìn Ànábì wa Muhammad.
Ó náà ní wípé ní ẹni tá a pè mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ ń tó ní ìwà alápọ̀nlé lára. Ìwà tó dáa gbọ́dọ̀ máa tọwọ́ rẹ̀ ṣẹlẹ̀ sí gbogbo àwọn èèyàn àti gbogbo àgbáyé lápapọ̀. Eléyìí ni ó fi máa túmọ̀ wípé ní mùsùlùmí ni wá, láti fi máa jẹ́ kan nínú ọmọlẹ́yìn Ànábì wa Muhammad. Kákan wa ẹ̀sìn máríkọ́ á fi wà kún ìwà lọ́lọ́run fi ròyìn ànábì tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'ani, a'udhu billahi minash shaitani rajim, wa innaka
على خلق عظيم.
Ọlọ́run jẹ́ ó yé gbogbo ayé lápapọ̀ wípé ní ẹni tí wà rẹ̀ fi dáa jù nínú gbogbo èèyàn náà ni Ànábì wa Muhammad. Bí wà ànábì lọ dáa jù níwá, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run sì fẹ́ ká wo àwòkọ́ṣe ìwà dáadáa tí ń bẹ lára ànábì. Bánabi ṣe jẹ́ role model tó dáa fún gbogbo àgbáyé, káwa náà jẹ́ role model tó dáa fún gbogbo ayé bẹ́ẹ̀ àti gbogbo àyíká àyè tá a bá wà. Níbi tí Ọlọ́run ọba tún ti sọ yẹn ní Suratu Asabe, a'udhu billahi minash shaitani rajimi.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní pàápàá àwọn àwa alápọ̀nlé, ìwà tó dáa jùlọ, àríkọ́ṣe dáadáa ń bẹ lọ́dọ̀ Ànábì wa Muhammad.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ọlọ́run ní fún gbogbo ẹni tó bá gba Ọlọ́run ọba gbọ́, tó sì gba ọjọ́ kan yìí gbọ́, káríwà dáadáa, ìwà alápọ̀nlé, ìwà tá a pè níwà alápọ̀nlé ìkárí lọ́dọ̀ tiẹ̀ náà.
وذكر الله كثيرا.
Káwa máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà pẹ̀lú ìwà tó dáa, ká máa rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ gbà pẹ̀lú ìwà alápọ̀nlé. A gbọ́dọ̀ rí wa alápọ̀nlé lọ́dọ̀ gbogbo wa lápapọ̀ tá a pera wa ní mùsùlùmí. Ànábì wa Muhammad ó tó tẹ̀síwájú wípé ní
إنما بعثت لأتمم مكارم الأخلاق.
pé a gbé mi dìde láti wá pé àwọn ìwà alápọ̀nlé, ìwà tó dáa, láti wá pé fún gbogbo ọmọnìyàn. Pé torí ń ta fi gbé mi dìde rèé, torí ń ta fi gbé mi dìde ni ká wá pé kóhun ó lè wá pé àwọn ìwà alápọ̀nlé, àwọn ìwà tó dáa, ìwà ọmọlúàbí, kóhun wá pé fún gbogbo ayé pátápátá, ká sì rí àríkọ́ṣe bẹ́ẹ̀ lára wa, káwa náà ó sì máa tẹ̀lé àwọn ìwà tó dáa báyìí. Eléyìí la fi máa jẹ́ mùsùlùmí gidi. Nínú ìwà alápọ̀nlé tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí tó jẹ́ ọmọlúàbí, òun láti wá mẹ́nu lé láti ìjẹjọ pé nínú ìwà ọmọlúàbí ni ìdá ẹbí papọ̀. Pé mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ kókùn ẹbí ó tọwọ́ òun já, ẹbí ò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ ń ta pè lónígbàgbọ́ dàrú, tá a pè kọ́ gbọ́ lọ́wọ́ ọba bó sì jẹ́ kan ó jẹ́ kan nínú ọmọlẹ́yìn Ànábì wa Muhammad. Bóyá ẹbí tó súnmọ́ ni àbẹ́bí tó jìnnà ni, sẹ́bí wa sá ni, ànábì fẹ́ ká da ẹbí papọ̀, àbí Ọlọ́run fẹ́ ká da ẹbí papọ̀. Ọlọ́run ò fẹ́ kẹ́ bí ó tọwọ́ wa já, kò fẹ́ kẹ́ bí ó torí wa dàrú, kó jẹ́ pé àwa ni fáktọ̀ bá ṣe dẹbí rú. A gbọ́dọ̀ jẹ́ fáktọ̀ bá ṣe bẹbí jẹ́, kódà kì bá má jẹ́ mùsùlùmí. Ó níwọ̀ tiẹ̀ tí ó gbà lọ́wọ́ wa tá a gbọ́dọ̀ fún un. Àwọn tó wá ṣe bẹ́ẹ̀ tí ẹbí ọ̀tọ̀wọ́ wọn dàrú yìí, àwọn tó jẹ́sàn wọn látara àfaradà pẹ́bí ọ̀tọ̀wọ́ wọn dàrú, wọ́n ṣe sùúrù láti máa wá ojú rere Ọlọ́run, láti wá ìyọ́nú Ọlọ́run. Wọ́n sì ń kírun bẹ́ẹ̀, wọ́n ná nínú ta fún wọn lárísìkí níkọ̀rọ̀ wọn àti gbangba wọn. Àwọn tó ní ìwà alápọ̀nlé lọ́dọ̀ yìí, wọ́n á tún wá máa fi ìwà dáadáa sẹ̀san aburú padà fẹ́ntọ́ bá ṣàbúrú sí wọn. Ọlọ́ni látara pé wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn àfihàn sàlìjánà tó ṣe déédéé. Ọlọ́ni àti àwọn bàbá wọn tí wọ́n ṣe dáadáa.
جنات عدن
Wọn tí wọ́n ṣe dáadáa àti àrọ́mọdọ́mọ wọn, àwọn màláìkà máa wọlé tọ̀ wọ́n bẹ̀ tí wọ́n máa sálámà sí wọn ní gbogbo ọ̀nà, tí wọ́n máa sọ wípé ní àwọn sálámù ní àlékún.
بما صبرتم فنعم عقبى الدار.
Ní Suratu Ra'd láti rí ọ̀rọ̀ náà, a ti gbé láti àyà 19 láti ìjẹjọ. Láwọn ìwà alápọ̀nlé tí Ọlọ́run kà kalẹ̀ yìí, á bá a lọ́wọ́ mùsùlùmí gidi tó jẹ́ mùsùlùmí tó wà responsible. Á bá wọn àwáyé lọ́wọ́ ẹ̀. Ìwà alápọ̀nlé á bá lọ́dọ̀ ẹ̀ tó bá wà lọ́dọ̀ ẹ̀. Ọlọ́ni sálámù ní alaykum.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Ọlọ́ni sálámù ní alaykum. Àwọn màláíkà tí ó máa wọlé tọ̀ wọ́n máa sálámà sí wọn, wọ́n máa kí wọn pẹ̀lú àlàáfíà. Látara ṣe sùúrù wọn tí wọ́n ṣe níbi ẹ̀sìn Ọlọ́run, níbi àìfaradà ẹbí.
موكب الدار فنعم عقبى
Ọlọ́ni ilé tó dáa, ilé ìkẹ́, ilé àánú, ilé tó dáa la fi wọ́n wọ̀ sí, wọ́n padà wọbẹ̀ látara pé wọ́n ṣe sùúrù. Ọlọ́run wa tẹ̀síwájú, ó ní ṣùgbọ́n tá a bá fi wá lọ bá wọn wàyí, ó ti sọ tákàṣe dáadáa sẹ́bí, ẹni tó bá wá jákun ẹbí, àwọn àjìyà wo ní ń bẹ fún un? Ẹni tó bá já okùn ẹbí, àwọn akíni tọ́lọ́wọ̀n bó fi penalize ẹ̀ lọ́jọ́ gbíndé alkiyama.
والذين ينقضون عهد الله من بعد ميثاقه.
Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba àlékè ọlá tó ti ní ká da ẹbí papọ̀, tó ti ní okùn ẹbí ò gbọ́dọ̀ tọwọ́ wa já, pé ká da ẹbí papọ̀. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti sọ fún abẹ́, Ọlọ́run wa ní àwọn tókùn ẹbí bá wá tọwọ́ wọn já ń kọ́, àwọn yẹn ó máa jẹ́ àwọn tí ò ní ìwà ọmọlúàbí lára. Àní máa pèrò àwọn yẹn láwọn tó níwà ọmọlúàbí. Àwọn yẹn ni wàládìínà yankudu náà
عهد الله من بعد ميثاقه.
Àwọn tí wọ́n ń tú àdéhùn Ọlọ́run, tí wọ́n ń tú àdéhùn Ọlọ́run, tí wọ́n ń tú ntọ́lọ́run ọba ti ṣe tó ti so papọ̀ mí
من بعد ميثاقه.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti ta kókó ẹ̀.
ويقطعون ما أمر الله به أن يوصل.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti da okùn ẹbí pọ̀, àwọn tókùn ẹbí tọwọ́ wọn já, àwọn tókùn ẹbí tọwọ́ wọn já, àwọn tí wọ́n dẹbí rú, àwọn fọ́ ẹbí fọ́ ẹbí, àwọn fọ́ ìran fọ́ ìran, tó jẹ́ sí wípé ní gbogbo bí ó ṣe túká ní tiwọn, bẹ́ẹ̀ bí ó ṣe túká ní tiwọn, bọ́rọ̀ tí ń jẹ́ ìjẹ́ ọmọlúàbí ó ṣe kúò lọ́dọ̀ ẹbí ní ọmọ ní tiwọn, bí wọ́n ṣe mórí, kí wọ́n mórí ẹni tí ń bẹ lókè tí wọ́n fi gbá tìsàlẹ̀, ó ní wá tiwọn. Ọlọ́ni àwọn yẹn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́run.
ويقطعون ما أمر الله به أن يوصل.
Ìtọ́lọ́run ọba ti fàṣẹ rẹ̀ sopọ̀, táwọn wá ń bẹ̀rẹ̀ sí gé, wọ́n bẹ̀rẹ̀ sí já, wọ́n bẹ̀rẹ̀ sí tọwọ́ wọn já. Ọlọ́ni.
ويفسدون في الأرض.
Wò tó wá dúró lórí bẹ́ẹ̀ nìkan, yóò ṣe dóná fẹ̀lá hárèdè, wọ́n tún wá ya olùbílẹ̀ jẹ́, wọ́n tún ya olùbílẹ̀ jẹ́. Wọn ò tún dúró lórí bẹ́ẹ̀ nìkan, wọ́n tún balẹ̀ jẹ́, wọ́n ya màdàrú, wọ́n ya bùtùlù, wọ́n yẹ ẹni tí ń da nǹkan rú, ẹni tí ń bẹ̀bí jẹ́, ẹni tó fọ́ gbogbo nǹkan, tó fọ́ gbogbo nǹkan, tó da gbogbo nǹkan rú, tí ń hùwà bàjẹ́ lórí ilẹ̀, tí ń ṣe ntọ́lọ́run ọba òyọ́nú sí, ntọ́lọ́run ọba òfẹ́ lórí ilẹ̀.
أولئك لهم لعنة ولهم سوء الدار.
Gbogbo àwọn apààyàn yẹn, olùbílẹ̀ jẹ́ ni wọ́n. Àwọn tí fìyà jẹ yẹn ń jẹ pé tá a bá jẹ ọ́ ń yà, kò sẹ́ni tí ó mú wa.
Àwọn tí fìyà jẹ èèyàn nígbà pé tá a bá jẹ ọ́ níyà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí ó ṣẹlẹ̀. Àṣẹ ń bẹ lọ́wọ́ wa, pàṣán ìyà tá a lè fi jẹ́ ọ́ tó ní bọ́nà ìyà ń bẹ lọ́wọ́ wa. Tàbá wọn tí gba ẹ̀mí èèyàn, àwọn tí gba ẹ̀mí èèyàn lọ́nà tí ò gbà dáa, àwọn tí ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, àwọn tẹ̀mí èèyàn ọjọ́ lójú, tọ́jẹ́ sí wípé ní gbogbo tí ń jẹ́ wà bàjẹ́ tọ́lọ́run ọba ní ká jìnnà sí, òun làwọn fi ń sayọ̀ọ́yọ́ lórí ilẹ̀. Gbogbo tí ń jẹ́ ìwà bàjẹ́ tọ́lọ́run ọba là gbọ́dọ̀ dé díẹ̀, gbogbo ẹ̀ làwọn fi ń sayọ̀ọ́yọ́ lórí ilẹ̀. Ọlọ́ni àwọn yẹn làwọn tọ́jẹ́ sí wípé ní yòókó ṣe dòónà fẹ́lẹ́ àrídé, àwọn ni wọ́n ya olùbìlẹ̀ jẹ́. Ọlọ́run ò sì fẹ́ kílẹ̀ ọ̀tọ̀wọ́ wa bàjẹ́, kò fẹ́ kẹ́mi ẹnìkejì ọ̀tọ̀wọ́ wa bọ́, kò fẹ́ ká ẹnìkejì kẹ́nìkejì ọ̀tọ̀wọ́ wa rí nira. Ẹnìkejì ẹlẹ́ran ara bíi tiwa kọ́ wá jẹ́ pé àwa la máa fi nira kan, àwa la máa fi wàhálà kan, àwa la máa bá wa wàhálà, àwa la máa bá wa dààmú, àwa la jẹ́ ọ máa fẹ́ kábàámà wípé ní ayé ò tiẹ̀ ní nítumọ̀ sóhun. Ọlọ́ní àwọn tí a bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya olùbílẹ̀ jẹ́.
أولئك لهم اللعنة ولهم سوء الدار.
Àwọn míì ò sì ní ya olùbílẹ̀ jẹ́ lọ síbi kí wọ́n pààyàn sọ́run apààyàn lápàsáyé. Àwọn tí pààyàn lápàsáyé tó jẹ́ sí wípé wọ́n fẹ́ gbéṣẹ́ fún un tàbí wọ́n fẹ́ wọ́n náà jẹ́ kan fún un lọ́wọ́ níta lẹ́fẹ́ gbé fún yìí máa ṣe èèyàn rè. Òun ló jẹ́ fátọ̀ bí wọn ò ṣe gbé nǹkan fẹ́ nìyẹn. Tàbá wọn tí ba tí fi ẹnu ba ti ọmọnìkejì jẹ́ lẹ́yìn, àwọn tí fẹnu ba tọmọnìkejì jẹ́ lẹ́yìn, àwọn tí ó jẹ́ ṣe wípé ní àwọn gbogbo ògbésí ayé tiwọn, wọn ò mọ̀ ju ọ̀rọ̀ bàṣẹjẹ́ lọ, ọ̀rọ̀ tó lè fọ́lù, ọ̀rọ̀ tó lè fẹ́ bí, ọ̀rọ̀ tó lè fọ́ àdúgbò. Onítẹnu tí wọ́n jáde. Ọlọ́ni wáyé fòṣèdò ọ̀nà fẹlẹ̀ àrídì. Àwọn tí wọ́n yà olùbílẹ̀ jẹ́ tí wọ́n ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́, àwọn yẹn ó máa balẹ̀ jẹ́.
أولئك لهم لعنة.
Ọlọ́ni ọ̀kẹ́ àìmọye wọn, Ọlọ́run ọba ti ṣẹ́bi lé wọn lérí. Ọ̀kẹ́ àìmọye wọn, òun ti ṣépè lé wọn lórí, òun ti lánà wọn, òun ti gégùn lé wọn lórí.
ولهم سوء الدار.
Ọlọ́ni wàlà òun sùhù dárì, ilé aburú ni wọ́n padà kángun sí. Wàlà òun sùhù dárì, ilé aburú, ilé tó wọn Ọlọ́run ọba ó ti jẹ wọ́n níyà, ilé tó wọn Ọlọ́run ọba ó ti jẹ wọ́n níyà ni wọ́n padà kángun sí. Oní ọmọ ajé àtúbọ̀tán wọn.
الله يبسط رزقه لمن يشاء.
Ọlọ́ni dájúdájú èmi Ọlọ́run yabusi turi sí kọ́límà yásá. Ọlọ́ni mọ́ ọ máa pèsè àrísìkí mi fẹ́ tí ń bá fẹ́.
ويقدر.
Ẹni tí ń bá fẹ́ ni mo pèsè àrísìkí fún. Ọgbọ́n ọ̀ràn, ète kankan ọ̀ràn, kí èèyàn dá gbogbo ọgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ntọ́lọ́run ọba ọba ní fún, Ọlọ́run ọba ò ní fún un. Kí èèyàn dá gbogbo ète jù bẹ́ẹ̀ lọ, ntọ́lọ́run ọba bá ní òní jẹ́ kò ní jẹ́ kó tó kú ń bẹ́ẹ̀. Èyí tọ́lọ́run ọba bá lájẹ́ oní àjẹ́ ń bẹ́ẹ̀. Ọlọ́ni Allahu yàbò ṣètò rẹ̀ kọ́lé máa yà sá. Èmi ni mo pèsè fún ẹni tí ń bá pẹ́ fẹ́, mo pèsè àrísìkí fẹ́ tí ń bá fẹ́, màá sì rọrùn fẹ́ tí ń bá fẹ́. Ó ṣiṣẹ́ ni kò ṣiṣẹ́ ni, àwọn èèyàn wọn máa pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n máa darí àrísìkí gbọ̀dọ̀ ẹ̀, wọ́n sì máa dá lọ bẹ́ẹ̀.
ويقدر.
Ọlọ́ni mo sì pòǹdíwọ̀n ẹ̀fẹ́ lómi, mo pòǹdíwọ̀n ẹ̀fẹ́ lómi. Bọ́ọ̀ jẹ nǹkan, bọ́ọ̀ jẹ kan tán, èmi ò ní dé. Mo pòǹdí, mo tẹ́ pẹpẹ àrísìkí ọrọ̀ mi fẹ́ lómi. Tọ́jẹ́ ṣe wípé ní oró oúnjẹ gánjẹ ti padà rùn sí kọ̀ méjì ọjẹ́ má. Bí nǹkan bá kó, èèyàn á máa wọ bí tí nǹkan yẹn pọ̀ sí tí ò ní méjì ọjẹ́, tí ó máa wo èwo ni kí n jẹ náà o, nígbà nǹkan yẹn pọ̀.
Ọlọ́ni mo ṣe bẹ́ẹ̀ fáwọn ẹrú mi kan bẹ́ẹ̀, wàyẹ́ kídìrú, mo sì ṣe fáwọn kan tó jẹ́ ṣe wípé ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ ní ń ta fún wọn. Mo ṣe fáwọn kan tó jẹ́ ṣe wípé ní ẹ̀ẹ̀kan lójúmọ́ ní ń ta fún wọn. Mo ṣe fáwọn kan tó jẹ́ ṣe wípé ní wọ́n máa tọrọ ká tó fún wọn ni, wọ́n máa retí ká tó fún wọn ni, wọ́n máa bẹ̀bẹ̀ ká tó fún wọn ni, wọ́n máa ṣe wàhálà ká tó fún wọn ni. Ọlọ́run ọba ní mo ṣe bẹ́ẹ̀ fáwọn míì tí mo fòǹdí wọn sí tí ó máa lọ sọ́dọ̀ wọn nínú arísìkí.
وفرحوا بالحياة الدنيا.
Ọlọ́ni fàrẹ̀hún bẹ́ẹ̀ àti dọ̀lẹ́, àwọn èèyàn wá ń yọ̀, wọ́n ń yọ̀, wọ́n ń yayọ̀ pọ̀rá pẹ̀lú sẹ̀mí ayé. Wọ́n máa yayọ̀ pọ̀rá pẹ̀lú sẹ̀mí ayé. Wọ́n máa àwọn tá a bá yọ̀ǹda rísìkí bẹ́ẹ̀ fún wọn, ẹlòmí ọwọ́ arínà rírẹ̀, ẹlòmí ò ní mọ Ọlọ́run, arínà rírẹ̀, á wò pé Ọlọ́run kọ́ lálẹ́ alọ́wọ́. Tàbí kẹlòmí ò ti ẹ̀rọ wípé ọgbọ́n orí wa ní iṣẹ́ wa ní àbówó ńlé ni, alówó ńlé làwà, àbá ọlá ńlé ni. Kẹlòmí orí náà rírẹ̀ bẹ́ẹ̀ pé àjogún gbogbo orú nǹkan yìí lọ́dún bàbá wa ni. Tàbí kẹlòmí orí náà rírẹ̀ bẹ́ẹ̀ kó wo pé àwa máa ṣe, àwa lọ́pọlọ, alọ́pọlọ gan. Kẹlòmí orí náà rírẹ̀ bẹ́ẹ̀ wípé ọpọlọ wa, ọpọlọ ń bẹ fún wa, ọpọlọ wa tí ń bẹ fún wa náà la fi kó gbogbo ń ta kó jọ. Ọlọ́ni àwọn èèyàn wa máa yọ̀ pẹ̀lú nǹkan ta kó fún wọn láyé.
وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Ọlọ́ni bẹ́ẹ̀ sì ni ìsẹ̀mí ayé, ìsẹ̀mí ayé tá ń lò láyé ń bí báyìí, ọjọ́ tí ọjọ́ ọ̀kan yìí, ìsẹ̀mí ayé tá ń lò láyé ń bí báyìí kò dàbí tọjọ́ ọ̀kan yìí, kò dàbí tàlkẹ́yàmà. Gbogbo ntọ́lọ́run ọba ní á lò lọ́lá láyé, òun ló níyọnu. Àwọn bàbá wa náà máa sọ wọn á ní ọlá níyọnu, ó sì níyọnu tòótọ́. Gbogbo ntọ́lọ́run ọba ní á lò, èwo la lò tí ò sí ìdàkejì ẹ̀ pẹ̀lú wa, tí ò mú aburú wá bá wa? Bá ọmọ nǹkan jẹ jù yóò kó wàhálà bá ọ, bá ọmọ nǹkan mu jù yóò kó wàhálà bá ọ. Gbogbo yòówù orí ọjẹ, ọmọ rí dààmú, ọmọ rí fìtínà lórí ẹ̀.
وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Ọlọ́ni sẹ̀mí ayé tẹ́ rí yẹn, ìsẹ̀mí àlùkìyámà dáa ju tayé lọ. Ìpè ìyẹn ni wípé ìwọ̀nba ni ká sáré ayé ma, ìwọ̀nba ni ká lélé ayé ma, ìwọ̀nba ni ká sọ ayé dà wá lọ ma, ìwọ̀nba ni ká sọ lé ayé dibi tí a ní kú ń bẹ̀ ma. Ayé yìí sáàyè wa, ayé yìí ṣebi tá a fọkàn balẹ̀ sí, táwa jókòó síbẹ̀, táwa máa rò wípé ní kò sí ń tágbára wa ọ̀ká, kò sí ń tá a lè ṣe ń bẹ́ẹ̀. Ayé ìṣerú ààyè bẹ́ẹ̀ á padà ló bẹ̀ fáwọn àgbà kan. Tó bá yá ìṣẹ̀mí tá a lò ń bẹ̀ á padà kú níbẹ̀, á wà lọ fàbọ̀ ṣẹ́ wa tá a ṣe fọlọ́run. Ọ wá kun tèmi àti ẹ ò rí mú lọ́wọ́ lọ bọ́lọ́run. Okun tèmi àti ẹ ò rí mú lọ́wọ́ ńgbà tó bá di pé oorun kan yìí dé. Àwa la sì fẹ́ gbìyànjú àti kúrò nínú ayé yìí. Ó ní wa mal hayatu dunya fil akhirah, ìsẹ̀mí ayé ò dàbí tàlkìyàmà. Ó ní sẹ̀mí ayé tá a rí yẹn.
وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Ìsẹ̀mí díẹ̀ ni. Ẹ má jẹ́ apara wa lẹ́kún mọ́ torí ayé. Ẹ má jẹ́ apara wa lẹ́kún mọ́ torí ayé, ká má sọlé ayé dà wá lọ. Àwọn bàbá wa ń jọ wọn, àwọn dà wá kà wípé ní ẹ jẹ́ ká sunkún ayé máa ní kékeré. Ẹ jẹ́ ká sunkún ayé máa ní kékeré. Ẹkún ọ̀run ló yẹ ká sùn lọ́pọ̀ jù. Àtẹkùn àwa nìkan nínú sáré wa bó wà láìláìláìlá. Ẹ jẹ́ ká sunkún ayé máa ní kékeré. Ẹkún ọ̀run ló yẹ ká sùn lọ́pọ̀ jù. Àtẹkùn àwa nìkan nínú sáré Ìpàdé àwọn Ọlọ́run ló yẹ kó tóbi jù lọ́kàn wa. Ọjọ́ tá a da gbogbo ń tá a ní sílẹ̀ láàfin máa gbìyànjú àti súnmọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, láàfin máa gbìyànjú àti jẹ́ ní Ọlọ́run ní gbogbo ìgbà, láàfin máa gbìyànjú àti jẹ́ sí wípé ní gbogbo ìgbà láà máa fẹ́, láà máa gbìyànjú àti jáwọ́ nínú ntọ́lọ́run ọba bá lóun ọ̀fẹ́. Ká má sọlé ayé di ibi tá a ti máa yọ, ká má sọ ẹ̀dẹ̀, ká má sọ ẹ̀ṣẹ̀ di tá a máa yọ lórí ẹ̀. La fi mú wá nínú orin bàbá wa sí Adam tí wọ́n mú wá láti run orin bàbá Usman Bonuford wípé yàfà rẹ̀ ha fílmà sí ìdásá wá ti ha.
أنا علمت بأن شاهد الله، أنا علمت بأن شاهد الله.
Àfààní yàfà rẹ̀ ha fílmà sí.
في المآسي.
Mo pè wọ́n tó ń yọ̀ ọ̀pẹ, tó ń yọ̀, tó ń yọ̀ nínú ẹ̀ṣẹ̀, tó ń fi ìyapa Ọlọ́run tó fi ń ṣayọ̀ọ́yọ̀, ó ń fi ìtẹ́ òfin Ọlọ́run ọba, ó ń fi ń ṣayọ̀ọ́yọ̀ ìdásá wá ti ha. Tọ́wọ́ kan tó rí kọ́ńbẹ̀ tó ká kó gbádùn wípé níbi ìgbádùn tó ń gbá ń bẹ̀. Ọkẹ́ wa balẹ̀ wípé ọwọ́ wa tayé, ọwọ́ ẹ̀ ò sì tayé. Ọkẹ́ balẹ̀ pọ́wọ́ ẹ̀ tayé, ọwọ́ rẹ̀ ò sì tayé.
أما علمت بأن شاهد الله،
Àmọ́ alimuta bi anna ṣáhìdá. Àmọ́ alimuta àfa ní kọ́ lọ mà wípé alimuta bi anna ṣáhìdá láwù, ọlọ́mà wípé Ọlọ́run ọbọ̀ jẹ́ ẹlẹ́rìí lérí gbogbo tó ṣe ni.
Allah.
Ọlọ́mà wípé ní ọba àlékè ọlá ó padà jẹ́ ẹlẹ́rìí lé olórí lórí gbogbo tó ṣe. Gbogbo tó rò kó rò kó pamọ́, gbogbo tó rò kó rò kó mú jẹ pẹ́ nìkan kan ò rí ọ, Ọlọ́run ọba jẹ́ ẹlẹ́rìí lé ọ lórí.
أنا علمت بأن شاهد الله، أنا علمت بأن شاهد الله.
Ọ̀ní iná sọ̀nà bàlá tí.
إن الذنوب التي قدمتها كتبت، إن كنت ناسيها لم ينسها الله، إن كنت ناسيها لم ينسها الله.
Àfààní iná sọ̀nà.
إن الذنوب التي
Ọlọ́ní àfààní dájúdájú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ tó ń dá sọ́lọ́run.
قدمتها كتبت.
Gbogbo tó ti ṣe tó ti tì síwájú ń bẹ́ ń bi tí wọ́n kọ́ sí.
قدمتها كتبت.
Ìjọ oyin mú sí yàn wọ́n kọ́ lẹ̀.
قدمتها كتبت.
Ìjọ òbú yàn lẹ́yìn wọ́n kọ́ lẹ̀.
قدمتها كتبت.
Ìjọ fẹnubà tèèyàn jẹ́ tó jẹ́ kí ọ jẹ́sẹ̀ wípé ní ntọ́jú oúnjẹ rẹ̀ ìwọ ni fáktọ̀ bí wọn ò ṣe gbé fún wọn kọ́ lẹ̀ fún ọ.
الذنوب التي قدمتها كتبت.
Wọ́n kọ́ lẹ̀ tí ò ní sálọ bì kankan tó jẹ́sẹ̀ wípé nígbà ọba rẹ̀ ọ sọ pé aláìta ní ẹgbẹ́ mi o máa lẹ́ àṣàlẹ̀ kẹta, irú tíra wo ni wọ́n gbé sí mi lọ́wọ́ yìí? Láyúkọ́ dìrú sọ́gì rátà wà lákẹ́rẹ́.
كبيرة إلا أحصاها.
Ọlọ́run ọmọ mọ́jú o sì tó kọ pé mọ̀ ọmọ lágbájá lójú sílẹ̀. Mo yín mú sí lágbájá o sì tó kọ sílẹ̀ fún mi. Ọ̀rọ̀ tí mo fi ṣàwàdà lásán o sì tó kọ sílẹ̀. Ọlọ́ni láyúgọ́ ọ̀dìrún sọ́gì rata wọn alákẹ́bẹ̀ rata. Ọlọ́ni wọn ò ní yọ̀ kankan kù. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n kọ àkọsílẹ̀ rẹ̀ fún ẹ lóbi sọ wípé iná lá iná sọnù.
الذنوب التي
Ọlọ́ni gbogbo ẹ̀ṣẹ̀ tọ́mọ èèyàn ṣẹlẹ̀ tó ṣe pátápátá.
قدمتها كتبت.
Gbogbo orú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ wọ́n kọ kalẹ̀ fún wa, kò lọ síbi kankan.
إن كنت ناسيها لم ينسها الله، إن كنت ناسيها لم ينسها الله.
Tí wọ́n bá gbàgbé pọ́ ọba tèèyàn jẹ́, ọba àlékè ọlá ò gbàgbé pọ́ ọba tèèyàn jẹ́. Tí wọ́n bá gbàgbé pọ́ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ọba tó dẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn àtiwọ́n náà gbàgbé. Tí wọ́n bá gbàgbé pọ́ ọ̀fẹ́nu tú ẹnìkan palẹ̀, ọ̀fẹ́nu já wálẹ̀, ọba tó kọ́lẹ̀ ó padà kún wá fún ọ̀pẹ kúńtà náà sí àhà.
لم ينسها الله إن كنت ناسيها لم ينسها الله.
Ìlàmàtà àǹtàfi.
في لهو وفي لعب.
Àbá nígbà wo lọ fẹ́ fèrè àti àwàdà ṣíṣe sílẹ̀?
إلى متى أنت في وفي لعب.
Wọ́n sọ lọ́sàn-án. Káwo tó mọ̀rọ̀ sọ ni wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run fáyé, tí wọ́n ti ń ka Al-Qur'ani fáyé, tí wọ́n ti ń ka àdíìsì fáyé, tí wọ́n ti ń sọ̀rọ̀ àwọn àfáà fáyé. Wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n sọ ní gbangba, wọ́n sọ ń kọ̀rọ̀. Ọlọ́ni bí wọ́n ṣe sọ àwàdà lọ́mọ fi ṣe ìlà mọ́ta àǹtàfẹ́.
متى أنت في لهو وفي لعب.
Ìgbà wo lọ fẹ́ fi ká máa ṣàwàdà, ká gbọ́rọ̀ Ọlọ́run ká fi ṣàwàdà, ká gbọ́rọ̀ Ọlọ́run ká ṣeré ń díẹ̀, ìgbà wo lọ fẹ́ fi sílẹ̀?
وما اعتذارك فيما يعلم الله. فما اعتذارك فيما يعلم الله.
Fàmà tí sáró kàfí mọ́, kò sì sí nǹkan kan tó pamọ́ fọ́lọ́run gbogbo kọ̀rọ̀ ẹ. Gbogbo kọ̀rọ̀ rẹ kò sí tó pamọ́ fọ́lọ́run. Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ọba mà. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ohun tó ṣe pátápátá. Àwọn alákọ̀ọ́lẹ̀, àwọn kìrámù kàtìbíìn, àwọn nǹkan nǹkan yẹn lẹ̀ tí ọ̀sá lọ mọ́ wọn lọ́wọ́. Wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o. Àwọn màláíkà méjèèjì wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o. Wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o. Àwọn màláíkà méjèèjì wọ́n kọ́sẹ́ rẹ̀ lẹ̀ o. Àfààní lámàtà ń tàfi láwé wá fi láìpẹ́. Fámà tẹ sàárò kàfé máa. Gbogbo kọ̀rọ̀ rẹ pátápátá lọ́lọ́run ọba mà, kò sí tọpamọ́ nù kọ̀rọ̀ ẹ. Ọlọ́run ọba mà gbogbo ẹ̀. Fámà mà kọ́ lókà.
والأسرار ظاهرة.
Wà náà rò bá rẹ̀ sàtún.
فالحاكم الله والنار بارزة والحاكم الله.
Àfààní.
فما مقالك.
Ńjọ́ ọba pàdé àsàrà ìlú.
فما مقالك.
Ńjọ́ ọba kù wọ nìkan nù sàárè.
فما مقالك.
Ńjọ́ ẹgbẹ́ ọdẹ náà sàárè, tówó padà, tẹ́bí padà, táwọn ọ̀rẹ́ padà, tí màìdíá máìdálí padà lẹ́yìn ẹ̀.
فما مقالك.
Ńjọ́ ọba wọnú sàárè, tọwọ́ tún tó wò sí tó ró nílé apá ọ̀tún orí tòsì.
وما مقالك.
Gbogbo yàrá rẹ̀ ó padà fílẹ̀ ọ̀pọ̀ mẹ́jọ bá gbé ọ jáde kó nù yàrá ọ̀dọ̀ ẹ̀.
والأسرار ظاهرة.
Fama mọ̀kọ́ lóka. Kí ni gbólóhùn tó sọ́jọ́ ọba pàdé Ọlọ́run?
فما مقالك.
Kí ló fẹ́ sọ fọ́lọ́run? Kí ló wí fọ́lọ́run jọ àtiwọ́ Ọlọ́run tẹ bá jọ pàdé?
فما مقالك.
Kí ni tó fẹ́ sọ fọ́lọ́run ńgbà tó bá pàdé Ọlọ́run tí gbogbo kọ̀rọ̀ rẹ̀ ò sì dá? Kí ló sọ fọ́lọ́run? Ó sọ pé mistake ni àbí kí ló wí? Àbọ̀ sọ pé ọgbà àbí wọn ò wí létí ẹ? Àbí kí ni tó fẹ́ sọ fọ́lọ́run?
فما مقالك والأسرار ظاهرة.
Wàlá asraru sahiratun. Níjọ́ tí gbogbo kọ̀rọ̀ rẹ, gbogbo ohun tó fi pamọ́ sí kọ̀rọ̀, Ọjọ́ tí ó hàn síta gbangba tí wọ́n mọ̀ wípé àṣeyìí ẹ̀ ṣe mùsùlùmí.
Allah. Ọdún ìṣe ìyá rẹ̀.
Ọjọ́ tí wọ́n mọ̀ pé àṣeyìí ṣe mùsùlùmí pé áà nítorí tó báyìí la bá lè máa mú. Ó sì ń kírun fún aláti ẹjọ́ yìí.
Allah.
Tó báyìí la bá lé Aláàjì. Bí wọ́n sì ti rí yẹn sọ́pamọ́ tẹ́lẹ̀ ni Ọlọ́wọ́ wa fi hàn.
Bẹ́ẹ̀ni.
Yọ wá di tó spread káàkiri, yọ wá máa spread lọ bẹ́ẹ̀ pé ẹni Ọlọ́run la pè. Kódà níta bá nù lé rẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ kò sí kó, kò sí kó níta bá nù lé ẹ̀. Oríṣiríṣi nǹkan la bá nù lé ẹ̀. Ẹni Ọlọ́run la pè ó, àṣẹ ní èṣù ni.
Allah.
Ọjọ́ tó jẹ́sẹ̀ wípé ní gbogbo àwọn àṣírí tó rò kó bò àti ẹ̀ máa ṣe mí láàánú fún gbogbo wa. Àwa tá a máa jọ́ tọ́lọ́run ọba ọgbẹ̀mí, tá a máa jọ́ tá a mímí kan yìí, sọ yẹ ká ní kọ̀rọ̀.
Allah.
Jama, àwa tá a máa jọ́ tọ́lọ́run wọ́n sọ pé kásàrà ìlú ó dé, sọ yẹ ká ní nǹkan kọ̀rọ̀ tí ó jẹ́ ṣe yí pé táwọn èèyàn bá wọlé wọn máa sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Àṣẹ ni yìí sẹni Ọlọ́run. Sọ yẹ ká ní nǹkan àṣírí kọ̀rọ̀. Bẹ́ẹ̀ lómi ń jáde nínú lílẹ̀ mẹ́wàá, gbogbo ìgbà ni wọ́n máa sọ kí ìsẹ̀nu ọ̀nà lé ẹ̀. Ilẹ̀kùn yàrá bomi ní á sí, kìí ṣe ilẹ̀kùn yàrá tiẹ̀ o. Ta ni ẹnu yàrá mi? Tó bá fẹ́ kó tó jáde, yàrá ogéjò nù yàrá ni tí wọ́n yí débẹ̀. Kí ni nǹkan àṣírí tó gbé nù yàrá tó le tó báyìí? Sí yàrá rẹ̀ lẹ̀ kí wọ́n wọ bẹ̀ tí wọ́n gá bá pì tọ́kẹ́ bá dá ọ láre. Tó o bá dá rẹ lójú sí yàrá rẹ̀ lẹ̀ pé àlejò tó wá kí ọkọ máa wọnú yàrá, ẹ wọnú yàrá ẹ wá jókòó. Ṣebí n tó gbé síbẹ̀ lọ fẹ́ kí wọ́n rí, ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fẹ́ kí wọ́n rí. Ọjọ́ tí wá ọjọ́ wa ń bọ̀ tó jẹ́ ṣe wípé ní fámámakọ́ ló kà wálẹ̀ àṣírà àròsọ.
ظاهرة.
Ọjọ́ ń bọ̀ tó jẹ́ ṣe wípé ní gbogbo àṣírí tó bò pamọ́ padà hàn síta gbangba.
والنار بارزة والحاكم الله، والنار بارزة والحاكم الله.
Ọjọ́ tí wọ́n mọ̀ wípé àà sílé Aláàjì náà láti béèrè tó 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 báyìí.
Allah.
Kan lọ́ranjú kokoko, ìkan ló dúró tá a máa ti ń ṣe yìí.
Wọ́n tó kún lọ́la.
Ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí láyé lónìí ló torí ayé rí pé mo sọ́nà owó túbà lọ́sàn-án. Mo ní nǹkan mẹ́ta ní ṣètọ́nù fi kó àsìnà. Àkọ́kọ́ lówó, ẹ̀kejì ní bùkátà apá afẹ́ bímọ, ẹ̀kẹta ní ìwà ìdáàbòbò. Ọ̀nà mẹ́ta tá a ti sọnù náà nù. Ọ̀nà mẹ́ta tí Islam ti bàjẹ́ máa lọ́nà nìyẹn. Gbogbo ẹni tí ó tojú bọ̀wọ̀ púpọ̀ lónìí torí owó ni. Gbogbo ẹni tí ó sì tojú bọ̀wọ̀ púpọ̀ lónìí tí ó máa tí wọ́n jẹ́ pé tí wọ́n sọ fún wọn máa gbẹ̀jẹ́ lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ torí ọmọ. Tàbí wàá dáàbòbò lọ síbi tí ọ̀ ìsáàbò lọ́dọ̀ ẹ̀. Islam ó sì bàjẹ́. Ẹni gbogbo wa ni ó sì máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Bí adarí kọ̀kọ́ ni ó sì máa lérí. Bólúkọ̀ bùlígà kọ̀ mà, bólúbà àdígà kọ̀ mà.
Àwọn ọmọ ẹgbẹ́ náà.
Kọ̀sá ń jẹnu wúrúwúrú ni. Na bàbá fi ń sọ wípé kọ̀ má bá àdí kò má kọ̀ bùlí, ó jẹnu wúyẹ́wúyẹ́, kọ̀ má kọ̀ bùlí kò má bá àdí.
Oúnjẹ ló wúyẹ́wúyẹ́.
Kọ̀ má bó ń lu kọ̀ bùlí, kọ̀ má bó ń lu bá àdí, ọkà ń jẹnu ni.
Ẹgbẹ́ wúyẹ́wúyẹ́.
Kàn jẹnu wúyẹ́wúyẹ́ ni. Torí ń tó gbé nù lé ibẹ̀ lọ́kàn wá.
Allah.
Orírun lọ́wà ló ti fọ́ kákò ló ní káàsà ń ò mú kí.
Ah. Bàbá múná tó ṣe ń gba ìbàfẹ́ yọ.
Ń ò mú kí, ń ò mú kí ẹnu ọ̀nà lé mi lọ́wọ́.
Allah.
Bí fati àyànjú bí ọ̀yànjú ọ́sáwò gbogbo ẹ̀kọ́ mara wọn, salamu alaikum warahmatullahi, salamu alaikum warahmatullahi.
Allah.
Ẹ̀dúró ka tẹ́sù bí yìí, àmà kà lọ.
Alóbi wọn.
Àmà kà lọ lọ́nà lé.
Alóbi wọlé ìyá ìgbà tí mo sí.
Tọ́rẹ́rù ń bá wípé à ń tí mo gbénu lé ojú méjì ọmọ gbọ́dọ̀ rí. Kí là á gbénu?
Allah.
Ṣé nǹkan rẹ̀ là á gbénu lé tójú mi ò gbọ́dọ̀ rí? Nǹkan rẹ̀ kan là á gbé sínú lé tójú mi ò gbọ́dọ̀ rí. Ọlọ́ni ẹ̀rántí ọjọ́ tó jẹ́ àfáàní ẹ̀rántí ọjọ́ tó jẹ́ ṣe wípé ní gbogbo àwọn kọ̀rọ̀ yín ó di gbangba tẹ́ ẹ bá ikú sórí ẹ̀. Wà náà rọ́bà rẹ́sàtẹ̀
والنار بارزة والحاكم الله.
wà náà rọ́bà rẹ́sàtún wàlẹ̀ ákè.
والنار بارزة والحاكم الله.
Wà náà rọ́bà rẹ́sàtún, iná Ọlọ́run ọba sì ń jò gèrègèrè tí ń retí ẹ.
Allah.
Ààyè tó fẹ́ dé sínú náà retí ẹ. Ibùjókòó rẹ nù náà retí ẹ wípé mò ń retí lágbájá ó fẹ́ dé ayé ayé ti wà lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi ní ẹ̀fà ayé ẹ̀ sí. Ọjọ́ táwọn náà máa ṣẹ́wọ́ sí ọ pé ibi ni ọ máa bọ̀, ọ̀dọ̀ mi ni ọ máa bọ̀. Ọlọ́ní àwọn náà iná Ọlọ́run ọba tọ́lọ́ ń pèsè fáwọn aláìgbọràn ń retí ẹ.
والحاكم الله.
Ìdájọ́ lọ́wọ́ apádà kò lé ọ lórí. Ọba tí ò ní fẹjọ́ ṣègbè, ọba tí ò ní fẹjọ́ ṣègbè, ìdájọ́ rẹ̀ ó wá padà kò lé ọ lórí. Ọlọ́run ó wá padà dájọ́ lé ọ lórí. Ó sì bẹ̀rù ọjọ́ yẹn, kó bẹ̀rù ọjọ́ àbẹ̀gbé. Àgbà wọlé ayé Ọlọ́run òbú aláṣìírí wọlé ayé, wọlé ayé wọn ò ní.
Bẹ́ẹ̀ni.
Ńgbà wọlé ayé lọ́lọ́ ni wọ́n máa faṣọ sí alára tí wọ́n fi bù aláṣìírí. Níjọ́ abá sì ń lọ náà, wọ́n kọ́kọ́ wọn aṣọ ara wa dànù nígbà bá fẹ́ wẹ̀ fún wa.
Allah.
Àfàwọn tó lẹ́kọ̀ọ́ Islam ni wọn ò ní jẹ́ kí bí
Owó.
private party ó jáde síta tí wọ́n daṣọ bò, nítorí kò gbọdọ̀ hàn síta. Bí wọ́n ṣe wá fún aláṣọ ńjọ́ àwọlé ayé yẹn náà, wọ́n sì fún aláṣọ gbẹ̀yìn ńjọ́ abákú mbẹ́. Ẹnìkankan ò lè fọ́ gbáyà yìí pé ẹni báyìí lọ́ra aṣọ tí mo kọ́kọ́ wọ̀ fún mi gbà mo délé ayé.
Allah.
Àbí ta lọ́mọ ẹni tó ra aṣọ tó ń kọ́kọ́ wọ̀ fóun kọ́ náwó? Kò sí. Ta wá ní ọ̀rá ti gbẹ̀yìn? Ta lọ́mọ ẹni tí ọ̀rá èé tá ló gbẹ̀yìn? Àìmọye ẹni tí ó sọ wípé tí n bá jáde láyé, aṣọ tẹ́ fi ṣètúrà mi ni mo fi sí bíbá yìí o, ni mo fẹ́ kẹ́ ẹ fi bò mí láṣìírí. Ẹlòmíà kó aṣọ hárọ̀mù sílẹ̀ wípé aṣọ hárọ̀mù yìí ẹ lò fún mi tí n bá ti jáde kúrò láyé o. Ṣebí ń gbò kú bí aṣọ tí wọ́n ti ráṣọ hárọ̀mù ni. Bọ́ bá kú ní omi ń kó tẹ́já jẹ́. Ṣebí ń gbà ó kú tó ṣe é gbé ni, tó bá jóná kú ńkọ́ tó dé rú. Ṣebí ń gbà ó kú sí tòsí ibi tí wọ́n ti ráṣọ hárọ̀mù sí ni, tó bá kú ló ń lù ńkọ́. Tó bá kú ló ń lù, tó jẹ́ pé owó plane tí wọ́n gbé wálé ó ti làyàn mí. Fúnra ara alé ní ó sọ yí pé ẹjọ́ ẹjọ́ ẹ dákun ẹ ṣáàjì ọmọ àgbébí ọwà ibi Ọlọ́run fòrùn sí ẹ̀ sí nìyẹn. Ibi àwa yanjú ẹ̀ sí, ibi àwa fi sọ́hun, ibi àwa fi sí lọ́hùn, ta lọ́ra sọ fún? Ta lọ́ra sọ fún bí tí wọ́n ṣètò ẹ̀ sí lọ́hùn? Àmọ́ ọjọ́ gbogbo kọ̀rọ̀ ó di gbangba, ọjọ́ gbogbo kọ̀rọ̀ ó di gbangba, ọjọ́ yẹn ẹ̀sìn bẹ̀rù ọjọ́ yẹn. Àfáwa ní tó yábọ̀nà ádámà àǹtalẹ̀ yá.
أنت اليوم في
Àfáà ní kó tó dọjọ́ yẹn, àfáà ní kó tó dọjọ́ yẹn, kó tó dọjọ́ tí náà máa jò gẹ́rẹ́gẹ́rẹ́, ọjọ́ tí náà máa ṣẹ́wọ́ sí ọ pé kó máa bọ̀ nínú, kó tó di ọjọ́ tó jẹ́sẹ̀ wípé ní Ọlọ́run ọba ó ṣe ìdájọ́ rẹ̀ lé ẹ lérí, kó tó dọjọ́ tó gbàwé ìdájọ́. Àfáàní tó yá.
يا ابن آدم أنت اليوم في مهدي.
Ẹ̀rí kan sọ fún wa pé tú amúrù ni pé lọ ronú pìwàdà, báwọn àwa burú jùlẹ̀, báwọn àwa ọ̀tẹ̀ jùlẹ̀, báwọn àwa ìjọmọlúàbí jùlẹ̀, má hùwà ìjọmọlúàbí mọ́.
يا ابن آدم
Àfáà ní mo pè wọ́n máa yè pẹ̀, ronú pìwàdà kúrò níbi àwọn nǹkan tó ń ṣe.
أنت اليوم في
Lásìkò tó wà ńlẹ̀ tó ń mí yìí tó sì ní opportunity táǹfààní wà fún ọ. Àsìkò táǹfààní wà fún ọ. Àsìkò tó ní opportunity lọ́wọ́lọ́wọ́ yìí, àǹfààní ronú pìwàdà. Àǹfààní tó ní ó lè dọ̀la kọ́ mọ́ sí mọ́. Ó lè dọ̀tún la kọ́ mọ́ sí mọ́. Ó sì lè sòrú ní òní sí mọ́. Ọlọ́run ọba nìkan ló màsìkò tó ń kálukú ó kú òun bẹ́ẹ̀.
يا ابن آدم.
Àbá ní mo pè wọ́n ọmọ yèèpẹ̀ ronú pìwàdà.
أنت اليوم في مهلي.
Àǹfààní tó ní lọ́wọ́lọ́wọ́ o lè má padà ní lọ́la. Àǹfààní tó ní lọ́wọ́lọ́wọ́ sì o lè má ní lọ́la. O lè lanu kó o lè sọ̀rọ̀ lónìí, o lè dọ̀la kọ́lọ́run ó gbóhùn lẹ́nu ẹ. O lè lálàáfíà lónìí, o lè dọ̀la kọ́lọ́run ó gbà láàfíà lára rẹ̀. O lè ọpọlọ ẹ lè pé lónìí, o lè dọ̀la kọ́lọ́run ó tọ́ bọpọlọ rẹ̀ á sì dárú. Lóyún ọba dàrú ní ọba máa wí kátàkátà. Kò sì ní sáǹfààní àti tọrọ túbá mọ́. Àti ronúpìwàdà ò ní sí fún mọ́. Àti sọ pé mo fẹ́ fẹsẹ̀ lé ò ní sí fún mọ́. Àti tọrọ àforíjì ò ní sí fún mọ́. Làáfàá fi sọ yí pé túb.
يا ابن آدم أنت اليوم في مهلي.
Mo pè wọ́ tí ìwọ ọmọ tá ìwọ tá a dá ìwọ ọmọ yèèpẹ̀. Gbogbo wa pátápátá ọmọ yèèpẹ̀ ni wá. Gbogbo ẹ̀dá pátápátá. Gbogbo ẹ̀dá pátápátá ọmọ yèèpẹ̀ ni wá. Ìpìlẹ̀ wa yèèpẹ̀ ni. Ọ àyà wa jáde náà lára tó fi yèèpẹ̀ dá. Àwa ń lò sẹ̀mí ayé ní orí yèèpẹ̀. A sì ń sunu yèèpẹ̀. Gbogbo ń tà ń jẹ náà ń jáde látara yèèpẹ̀ fún wa. Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Bó o ṣe wúlé ọ̀gá gògòrò tó, ọ̀jẹ̀ ń tọ́ jáde nínú yèèpẹ̀ náà ni. Àbẹ́wo ni èwo yàtọ̀ fún nǹkan míì tọ́lọ́run bá fi sọ látọ́wá láti sánmà, èyí tó pọ̀ jù ní tá ń jẹ látara yèèpẹ̀. Nítorí pé bí a ti wá nìyẹn, inú yèèpẹ̀ náà láti wá ìpìlẹ̀ wa ló fi sọ wípé túbá ìwọ ọmọ ànábì Ádámà ronú pìwàdà, èèpẹ̀ nípìlẹ̀ wa,
في مهلي.
èèpẹ̀ nípìlẹ̀ wa ká lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀.
أنت اليوم في مهلي.
Inú yèèpẹ̀ la ti ń jẹ, kódà ganta wọ̀ látara yèèpẹ̀ ló ti jáde. Gbogbo ọ̀ṣọ́ tá a sì láyé látara yèèpẹ̀ ló ti jáde. Erùpẹ̀ ni wá, òun là ń jẹ lọ́wọ́, bí kú bá ti dé a ó jẹ lẹ́ẹ̀kan sí i. Erùpẹ̀ ni wá, òun là ń jẹ lọ́wọ́, bí kú bá ti dé a ó jẹ lẹ́ẹ̀kan sí i. Ọmọ ìyá mi má ṣe jáyé ó tàn ẹ́ jẹ ohun asán láàyè a ó dà sí ilẹ̀ bóyá. Erùpẹ̀ ni wá, òun là ń jẹ lọ́wọ́, bí kú bá ti dé a ó jẹ lẹ́ẹ̀kan sí i. Ilé ayé asán òun là ń lò lọ́wọ́, bí kú bá ti dé a ó fààyè lẹ̀ bóyá. Erùpẹ̀ ni wá, òun là ń jẹ lọ́wọ́, bí kú bá ti dé a ó jẹ lẹ́ẹ̀kan sí i. Torí pé nù yèèpẹ̀ láti jáde làbá fi sọ wípé túbúyábùnà Adam.
يا ابن آدم أنت اليوم في مهلي.
Àfáàní túbá ronúpìwàdà kúrò níbi àwọn àṣìṣe rẹ toró lè má láǹfààní àti ronúpìwàdà lọ́la mọ́. Ẹsẹ̀gẹ̀fẹ̀rẹ̀ ńlá.
إن الكافر الله.
استغفر الله إن
Àní bó ṣe nǹkan kan sá máa tọrọ àforíjì, èyí tí wọ́n ń ṣe é sí wọn lọ́rùn ńkọ́. Bí wọ́n bá rò pọ̀ ọmọ tó rò pé ọ̀kọlù kankan kankan, bóyá àwọn ọmọ ti ba tiẹ̀ jẹ́ tó mọ̀. Bí wọ́n bá rò pọ̀ ọ̀kọlù kankan kankan, bóyá àwọn aya ti ba tiẹ̀ jẹ́ tó mọ̀. Tó bá rò pọ̀ ọ̀kọlù kankan kankan, bóyá ọkọ ti gbé ọlù bábù ayẹ Ọlọ́run, bóyá àwọn ẹbí ẹ ti gbé ọkọ lọ́lọ́run ọmọ. Ìsẹ̀gẹ̀fẹ̀rẹ̀ ńlá àfáàní wá foríjìn. Àfáàní dájúdájú Ọlọ́run a máa foríjìn tó bá wà lálá foríjìn. Ọlọ́run a bá máa pàṣìṣe ẹ̀rí, a máa ṣàmójú kúrò níbi ẹ̀ṣẹ̀ èèyàn gbà bá débẹ̀ mọ́. Tó o bá ti túbá, tó ronúpìwàdà kúrò níbi àwọn àṣìṣe rẹ, Ọlọ́run á sì parẹ́. Àfa wa ní gbogbo ntọ́ wa ń torí ẹ̀ sáré káàkiri yẹn. Àfa ní lílá efe hàlẹ́kẹ́.
لله في الخلق ما اشتهت مدحته.
Àfa ní gbogbo ntọ́ ń torí ẹ̀ sáré káàkiri yẹn, lílá efe hàlẹ́kẹ́, dájúdájú Ọlọ́run.
لله في الخلق ما اشترت مشهته.
Àfa ní lílá efe hàlẹ́kì, Ọlọ́run ló ní gbogbo tí ń jẹ́ ẹ̀dá pátápátá, gbogbo àkóso kádẹ́dà Ọlọ́run nìkan ló ní. Ọ̀há ní
ما اشترت مشهته.
ó sì ṣẹ̀ṣà nǹkan kọ̀ọ̀kan bó ṣe fẹ́ nínú ẹ̀dá. Ó ṣẹ̀ṣà nǹkan kọ̀ọ̀kan bó ṣe fẹ́ nínú ẹ̀dá, bó ṣe wù ló ṣe pé bùbù ẹ̀dá kọ̀ọ̀kan, tẹ́nìkan ò lè sọ fọ́lọ́run bó ṣe ṣe báyìí. Ọ̀há ní.
ما الأمر إلا الذي اختاره الله.
Mani hairu illa
الذي اختاره الله.
Mani hairu, kò sóore kan níbì kan. Ẹ̀yà máa pààyàn ká forí ẹ̀ wówó, ẹ̀jẹ̀ ajáwé èèyàn ká forí ẹ̀ wówó. Àwọn òkú onísinmi nù sàárè mọ́. Gbogbo òkú tí ń bẹ nù sàárè làwọn ọmọ àlè ti jẹ tán, wọn ò sì kọjá wọn ò kọjá àgbo mọ̀tínà àti agàtú náà, wọn ò ju bí wọ́n ṣe wà lọ. Aṣọ ọrùn wọn ò padà, aṣọ ọrùn wọn ò torí ẹ̀ padà, wọn ò lásọ méjì bíi ewúrẹ́. Ọlọ́ní gbogbo tí ń jẹ́ oore kò sí lọ́dọ̀ ẹnìkan.
ما الخير إلا الذي
Ẹnìkan ò sì lè sóore fẹ́dà kan, ẹnìkan ò lè mú oore wá bẹ́dà. Bí a ń sọ lágbájá dé èèyàn pàtàkì, à é sọ lọ́hùn, ìgbìyànjú ló ṣe. Mo fẹ́ sọ lágbájá dọlọ́lá, ìgbìyànjú ló ṣe. Ń jẹ́ kí lágbájá ó dolòsì, ó tí máa ń tọ́ ń sọ lẹ́nu ni, torí kó o fòsì kàyàn ò sí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló lè foore kàyàn, ló sì lè fòsì kàyàn. Ìní jẹ́ lágbájá ọ̀rọ̀ náà lọ, ìwọ náà ò ní kú olójú kan náà. Àfáàní.
ما الخير إلا الذي اختاره الله.
Ó ní kò sí oore kan níbi kan ìlàlàdí àyàfẹ́ ntọ́lọ́run ọba bá fẹ́ ṣe fún tọ́sà lẹ́sà tó fóore yẹn sà lẹ́sà nìkan pé mo ṣe wọlé ní ẹ̀sà mọ́yọ̀dá ìkan yìí fún ọ. Gbogbo àtọ́ bá bọ́ bá ṣe wọlọ́ ní ṣe sẹ́sà ẹ̀. Ẹ̀gbọ́n a máa wà ńlẹ̀ tọ́lọ́run ọkọ̀ lágbọ̀ gbọ̀dọ̀ gbọ̀dọ̀ àbúrò. Tẹ́gbọ́n wà ńlẹ̀ tí ó gbọ́ lágbọ̀dọ̀ àbúrò. Bẹ́gbọ́n bá sì lóhun òfin tàbúrò ṣe bí ọ̀pá. Ee, àmì mi nídìí àti máa retí ẹ̀ kí n tó jẹun. À tọ́lọ́ ń fa sí díẹ̀ sí lọ́dọ̀, tọ́lọ́ ń fi jẹ́ ẹmúrẹ́ sí lọ́dọ̀. Ọkọ̀ lẹ́tà síbi nìyẹn, ọkọ̀ lẹ́tà síbi ọ̀ríjínà ebi lọ́kọ̀ lẹ́tà sí. Ó ń bọ̀ ọba fẹ́ sùn, ó sùn, ó sùn tì ọmọ iye igi tí wọ́n fi sòkò lé.
Ọmọ iye adìẹ tó kọ lóru kílí o tó mọ́, iye ewúrẹ́ tó kọ lóru kílí o tó mọ́, ọ́ dàmà. Ọlọ́ni kò sí oore kan lọ́dọ̀ ẹnìkan àyàfẹ́ tí ń bá sóore fún tí mo fi sẹ̀sà fún. Ó ní tí ń bá wá ṣe bẹ́ẹ̀, kàsálíkàláhù. Ó ní kàsálíkàláhù, bẹ́ẹ̀mi Ọlọ́run ọba ṣe é ṣe é ṣe nìyẹn. Ó ní bẹ́ẹ̀mi Ọlọ́run ọba ṣe é ṣe nìyẹn. Fásitásílìm.
فاستسلم لقدرته.
Ọgbàfà ni o fún agbára Ọlọ́run tó lò yẹn o. Ṣe lọ́ọ̀yà àgbàfà ọgbà fọlọ́run ni pé bọ́lọ́run ọba ṣe fẹ́ ṣe nìyẹn. Ọlọ́run tó pológún ọmọ alẹ̀ tí ọ̀pá kankan nú ẹ̀, ẹyọ kan tẹ́nìkan tó ń bomi rèé ní Ọlọ́run sì gbà. Jàmá tẹ́lẹ̀ pé kọ́lọ́ máa mọ̀ wa.
آمين.
Ológun ọmọ ń sọ pé ntí mo bí i tó, ológun ọmọ ó lè tí mo bí i tó pé kódà gbogbo nǹkan ló ṣe, ọgbà abẹ́rẹ́, ọgbà gbogbo ẹ̀, ó lo tébúlẹ̀tì, ó gbó tó dọ́gbọ́n dá gbogbo ẹ̀, ó tún so gbogbo ẹ̀ pa. Ọlọ́ni ìwọ o, ètò bí tó bí tó lẹ́nu tiẹ̀ nìyẹn. Ọ wá dàbí ọgbọ́n, dàbí ọgbọ́n. Nígbà tá a tún rí bí oṣù mélòó, ó tún ti lóyún, kọ̀ mọ́ kó lóyún. Ọlọ́run wa máa ń súnrú nǹkan bẹ́ẹ̀. Ó lè sún dàsìkò tó jẹ́ sí wípé ní bọ́ ọba lọ́ọ́ fẹ́ terminate ẹ̀, terminate ẹ̀mí ẹ̀ nìyẹn.
Allah. Kò sí ní fẹ́ kú.
Ó sì ní fẹ́ kú. Tàbí kí àwọn dókítà máa sọ fún ọ pé madam, ẹ má lọ sí àrìnwọ́ lọ́wọ́ lọ́wọ́ o. Ah, kí n má lọ sí àrìnwọ́ lọ́wọ́ lọ́wọ́, ogún bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ àṣọ ẹ gbà gẹ́gẹ́ bí kádàrá ni o. Ọba bẹ̀rẹ̀ sí bomi rè, ó bẹ̀rẹ̀ sí bomi rè, ó bẹ̀rẹ̀ sí bomi rè. Ọ̀sá wọ́ lọ ṣe scan pé kóhun owó kọ̀ǹdíṣàn tó máa wà ní abá ní mẹ́rin ní máa ń bẹ́ńbẹ́.
Allah. 2024.
Ẹnìkan sì ń tọrọ kò sí fún un. Ọgbà àwẹ̀ funfun, ọgbà pupa, ọgbà dúdú, ọgbà ológójì ọjọ́, ọgbà ọlọ́gọ́rùn ọjọ́, ogun 330 days. Ọlọ́ni ń fún ọ. Ojú oorun ni ó ti máa lálàá kó ń pamọ́. Ó gorí òkè, ó gorí omi, ó gorí pẹ̀tẹ́lẹ̀, ó tó gorí igi, gbogbo bìkan ló gbogbo bí gbogbo prayer point ẹ̀ láyé. Ọlọ́run fún mi lọ́mọ wàwá lìdí wà mọ́ wà ládàá àwọn àfáà náà wá jókòó lórí ẹ̀wọ̀n nísinmi. Kódà ó lówó lọ́tún láwọn èèyàn lọ Saudi kí ẹ lọ́ bá ń bẹ lọ́wọ́ ọmọ ní Kaaba.
Allah. Ọlọ́run sì fún.
Ọlọ́ni ní fún ọ ni.
Allah.
Wọ́n sì wà lọ́dọ̀ ẹ̀, ọmọ yẹn sì pọ̀ lọ́dọ̀ ẹ̀, kò sí kò ní rán wọn sẹ́. Ọlọ́ni ní fún ọ gbogbo ń tó rí ọ̀dá lọ́gbọ́n, gbogbo ń tó rí ọ̀dá léte, ó ti jàṣejẹ jàṣejẹ, ìfún gan ti ń pariwo pé tèmi jẹ́jẹ́, wàhálà ẹ̀ pọ̀ jù. Ó jẹ́ torí omi, ó jẹ́ torí odó, ó jẹ́ etí á ní ó sún tọpọ̀ ọmọ láǹgìdì sẹ́yìn. Ọgbọ́n ọmọ láǹgìdì pa tí ń jó fún, tí ń pàṣẹ fún pé kóun lè bímọ iná ní ọlọ́ni irọ́ ń fún ọ.
Allah.
Ológun sì tó bí mẹ́rin. Ọlọ́run tó fi mẹ́rin mọ́ ogún. Lọ́wọ́ ní mo ti mọ tí ń ṣe. Dádì, ẹjọ́ ẹ dákun, ẹ má wọnú yàrá yìí mọ́ o. Lẹ́yìn pé ẹ mú owó oúnjẹ wá, owó oúnjẹ gan inú ọ̀nà ni ẹ máa sọ sí. A máa mú ibi ẹ bá mi dé tó gẹ́, ibi ẹ bá mi dé tó gẹ́, ẹ má tó jẹ́ lẹ́yìn pé ẹ káàárọ̀ o, ẹnu ọ̀nà ẹ má yọ ojú gan o, ẹ sáré wá sí ẹ káàárọ̀, sàlámù àlékún o, mo ti gbọ́, ẹ má lọ. Kódà tí n bá ti fẹ́ bá yín so oúnjẹ yín, n máa gbé sí orí dáínì, ẹ̀yin ẹ máa dúró sí mọ́sálásí, yín máa pín lórí fóònù pé oúnjẹ ti wà lórí dáínì o. Ọlọ́run tó ń wò wípé ìwọ o ńgbọ̀ ewé kúre gbé tégbé kúre bù yẹn bá tún ní káwọn yan náfìlà, ń máa yan náfìlà lọ́ba di fárídù.
Allah.
Náfìlà ní a sọ pé àwọn yan náfìlà ọba di fárídù.
Allah. Ọjọ́ àwọn èèyàn Ọlọ́run.
Náfìlà bá tún dọ̀rọ̀ yàn. Wọ́n yan náfìlà tán ti gbàgbé, wọ́n ti wò wípé tó náfìlà lásán la kúkú yàn.
Lọ tún lọ sún síwájú.
Lọ́lọ́run bá máa tún sún síwájú. Ọkàn tó dijọ́ kan ní bá tó ń kótọ́ lẹ́nu. Bí ṣe ń kótọ́ ní fọ̀míìtì. Kí ló tó dé, madam? Ẹ wá lọ bọ́yá tó ti ní malaria. Ẹ wá sọ pé malaria ńlá lẹ ní. Ọlọ́run tó ti ṣàjọ síbẹ̀ fún yín o. Ó ṣe kí ni? Ntọ́ bá gbà láàfún lérò yẹ jẹ́ má para yín. Ntọ́ bá gbà kẹ́ fún o. Ọba tẹ́nìkan sọ pé oore tó, ọba tọ́lọ́ tẹ́ni tó kó oore fún sọ pé n tó fún mi pọ̀ jù, tọ́lọ́ ní tí mo fẹ́ fún òtí tó. Tẹ́nìkan sì ń béèrè tọ́lọ́run òwò bí ọ wà.
Tó jẹ́ fún lẹ́yìn kan.
Jàmá, ta ló wá yẹ ká máa bẹ̀?
Allahu
Ọba dákùndákùn, ọba làǹbẹ̀, ẹ ṣeun. Ọba dákùndákùn. Ẹ wòye ìgbà tí màdámù fi yan dádì lódì oyin pé ẹnu ọ̀nà ẹja tí ẹ máa sálámà síra wa o. Wọ́n bá tún yan náfìlà lẹ́yìn bí ọdún, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún gbọ́ọ́rọ́. Náfìlà dọ̀ràn yàn nígbà tí ó tún lọ sí síká ní mẹ́fà ní bẹ́ńbẹ̀ lérò yìí. Allahu akbar. Qadiru ala man yasa. Qadiru ala man yasa. Ntọ́ bá fẹ́ sí ni ó sì wa man yasa una ila yasa Allahu rabbil alamin. Ntọ́ bá fẹ́ ṣe ni wàláhì, ntọ́ bá lóhùn ó ṣe, gbogbo ayé ò lè sọ pé ó ṣe. Ntọ́ bá lóhùn ó ṣe, gbogbo ayé ò lè sọ pé kó ṣe. Làfáà yẹ ló fi sọ yí pé tọ́ba ti wá rí bẹ́ẹ̀, ó lè tá wàá ṣe ní pé kàsálíkà láhù bọ́lọ́wọ́n bá ṣe é ṣe nìyẹn.
الله
Ètò kù ní ká gbà fàfọ́ Ọlọ́run pé Ọlọ́run nìkan la lágbára, bọ́ bá ṣe wú ní ṣe lágbára ẹ̀. Ètò kù ní ká gbà fàfọ́ Ọlọ́run o. Kì í ṣe ká máa bá lágídí, ebi ń pa ọ̀nbẹ lọ́run pé kó fún ọ lóúnjẹ, kò fún ọ wá ní yóò rí. Ta ni? Kó tiẹ̀ jẹ́ kó jẹ́ pé àwọn òbí tó bí ọ̀gá ni á ní n tó ṣe yẹn ń ó di òjì yẹ pé ò ní jẹ ọ̀sán yìí. Sẹ́yìn wá sọ pé ẹ ní fún lóúnjẹ ẹ dàmà, ebi yẹn ò tí ì pa ni o. Tẹ́bí bá pa fún ẹ̀ níwọ̀n kí dádì kò tẹ̀lé tó báyìí. Mọ́mì, ẹ jẹ́ n bá yín lọ síbi báyìí, ẹ jẹ́ n bá yín lọ síbi báyìí, yọ wà máa mú sí lórí. Àwa máa jíṣẹ́ ẹ̀jú bẹ́ẹ̀ ṣe rán lọ. Lọ́ba wa sọ títí títí tí tọ́tọ́ sọ tí yọba fi àsìkáàrù kún ebi ń pa mí ò láìla lílà ńlá Muhammadu Rasulullah, ebi ń pa mí ò láìla. Báyà tí bá àsìkáàrù wí bọ́yẹ kúkú gbọ́. Jama, àwọn awi títí bẹ́ẹ̀, ó ní tọ́lọ́run bá lóun gbèsè òun dé, á máa bẹ ní á wàá gbà fún un. Ọ̀wá ní ajé ká jẹ́ kágbára Ọlọ́run ọba kó borí tiwa ní máa lélẹ̀ òmò rẹ̀.
ما للأمور حيلة
Kílà tó fẹ́ máa fẹ́ máa kọ̀dọ̀ láhó máa lélẹ̀ òmò.
ما للأمور حيلة فيما قدر الله.
Ó ní àṣẹ kan ò lè borí ntọ́lọ́run ọba bá pa láṣẹ nù ṣe sí tó fẹ́ ṣe fọ́mọ èèyàn. Ẹ àṣẹ tèmi ọ́ àborí àṣẹ pé ẹ àwọn aláṣẹ ní ń pàṣẹ wèrè àtàlọ́run lọ́mọ aláṣẹ. Ọlọ́run ń sọ̀rọ̀, ìwọ lọ́mọ aláṣẹ. Sọlọ́run ṣe é pàṣẹ fún ní tó fi kásẹ̀ jọta lónìí. Ètò ọ̀làṣẹ fún tí ń ṣe létí tó ń ti ń jẹ́ lọ́wọ́ ṣètọ́ ní dọ́là mu. Wàláì ṣètọ́ ní ń tàn ọ̀jẹ̀ lọ́wọ́. Ṣé gbogbo àṣẹ tí wọ́n pàṣẹ burú pa ló ṣiṣẹ́ ni? Ẹlòmíì ìwọ ọmọ 30 ọdún, gbogbo eyín ti ẹnu ti di pómúlá, eyín ti yọ dànù látara kíkú kìbọnú, gbogbo eyín ti wọ́ dànù láì lọ dental center. Nígbà tí ọba yìí jí, eyín ó ti yọ sí lẹ́nu kodoro. Tí ọba yìí jí, eyín ó ti yọ sí lẹ́nu kodoro. Ìlòkulò tí ń lò ní jẹkújẹ tí ń fi banu. Ó ní àṣẹ kan kò lè borí ìtàṣẹ tọlọ́run.
ما للأمور
Tọ́lọ́hún ntọ́lọ́hún ọba bá ní ń ó ṣe fún àṣẹ kan ọ̀ṣọ́ kò yí padà.
Allah.
Fi máa kọ̀dọ̀ láhù nínú tọ́lọ́hún ti dá lẹ́jọ́ tó ti dá lẹ́jọ́ káwọ́ tó dáyé, ẹjọ́ tó ti dá káwọ́ tó dájé wípé máa lọ ejò tó kọjá lórí àpáta tí ò ní nípa ń bọ́ sọ̀rọ̀ ẹ, ẹjọ́ tó ti dá káwọ́ tó débi làwọn á ń gbagidi sí. Bí nǹkan kan ọba yí padà nù kádàrá, àdúrà nìkan ni ó yí, kì í sóògùn.
Allah. Ad-du'a.
Àdúrà nìkan ni ó yí, bọ́lọ̀ ń bá sì fẹ́ ni. Jàmá, bọ́ba fẹ́ ni, bọ́ba lóhun ọ̀fẹ́. Erin ń kọjá lọ, àgbẹ̀ ń tàka sọ́fẹ́ fọkọ́ ọwọ́ ìpinrin ni. Ọba táàrí ti ń ba gbogbo ayé lẹ́rù, ọba táàrí ti ń yọ sí a ní gbogbo ọ̀nà,
Allahu Akbar.
ọba tó ju gbogbo àwọn tó pera wọn lọ́ba lọ, tí ó ju gbogbo àwọn tó pera wọn lọ́ba lọ. Ṣebó didi ọba orílẹ̀-èdè kan lọ́ba ayé lẹ̀ lánàá yìí, sáyé torí ẹ̀ parẹ́, sọ́ba aláàtorí ẹ̀ kóńkó. Bí níwùsì ọba sọ sáwà gbọ́, kí níwùsì ọmọ sọ a lè gbọ́. Whereas gbogbo 96 years tó lò láyé yẹn, wọ́n ó bi léèrè pé sọ lọlé ayé á ní mo kọjá mẹ́.
Allah.
Mo kọjá, mo kà kọjá fírí bíi ká sọ pé ẹ lightning kọjá lójú tọ́sá lójú sánmà, bí mo sì kọjá láyé nìyẹn. Nítorí náà, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ayé, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká lè bá Ọlọ́run pẹ̀lú rọrùn, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí àlùkìyámà wa kó lè dùn, ká fi dáadáa ṣíṣe tún àlùkìyámà wa ṣe, ká fi tún sàárè ṣe, nítorí ọjọ́ tí ó kó àwa nìkan náà sàárè ni o, nítorí ọjọ́ tá a gbàwé ìdájọ́. Báwọn èèyàn bá ń ṣaburú sí ọ, má fa burú sẹ̀san fẹ́ni tó ṣaburú sí ọ, ìwọ ṣe dáadáa sí i. Ẹni ọsọ ọdún òwò, ìwọ daṣọ bọ́ lọ́rùn tó bá lágbára ẹ̀. Ẹni ọsọ daláì tó sọ tọ́lọ́run tó sọ jẹ́ pé òun ló dá gbèsè bọ́ lọ́rùn, bọ́ ọba bọ́nú gbèsè, tún ṣe dáadáa sí i, kó fún un ní wọ́jẹ, kó fi wọ́ kó wọ́ fún un. Ẹni tó lóun ò ní kí ọ, tí wọ́n bá rí, ìwọ kí. Ẹni tó lóun ò ní kí ọ, tí wọ́n bá rí, ìwọ kí. Jẹ́ lágbájá àkírà wa má ti dàlùkí Ọlọ́run má ti ẹ̀jẹ̀ akonu a ní àkírà wa má ti dàlùkí àmàjọ kálukú ọmọ àlọ́lọ́ ẹ̀ sẹ́ni pé wò kónú ni, ìwò kónú ni àkírà wa má ti dàlùkí àmà. Bẹ́ẹ̀ bá wá sọ fún ọ pé wọn ò ní kí ọmọ tí dàlùkí àmà, ìwọ tó ọba ti rí máa sálámà sí pé sàlámù àlékún, kò ní ìdí kọ́ dáhùn. Wọ́n sá máa ṣe bá dà lára ẹ̀. Ó sì lè ṣeéṣe kí sálámà tó ń sá ọ lápá lára ẹjọ́ kan kó wo wípé ara bí ọ̀sọ̀ mi lẹ́nu, ó tó ti ń gbé sálámà ẹ̀ bọ̀, sáàjì máa tọ́jú wàlékún sálámù kalẹ̀ fún ọ. Wá lè ṣe kó o tó dọ́dọ̀ ẹ̀kọ́ jẹ́ kó ní ọkọ̀ọ̀kọ́ sálámà sí ọ pé sálámù àlékún, kú tí màá pẹ́ wí. Ṣùgbọ́n jó ń kálukú ọmọ lọ́lọ́ ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ìsẹ̀ni Ọlọ́run kì í sì sọmọlẹ́yìn àná Muhammad. Yà ìjà tá a jà yìí, ọ̀dà kí a máa tó yanjú ẹ̀. Iwájú Ọlọ́run ajẹ́bi ẹ ti ń rojọ́. Iwájú Ọlọ́run ni ó yá wí tiẹ̀, ìwọ náà ro tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò rí bẹ́ẹ̀, ayé nìyẹn ma nígbà tí ìṣẹ́jọ́ tá a fẹ́ dá láké. Fúdi eléyìí, Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa.